Ẹ ká sáré lọ wo àwọn trade tá a ṣe ní èní, cause àwa tá a ṣẹ̀ṣẹ̀ wọlé, ó possible ká má ti máa rí àwọn trading signal, because ó ní àwọn nǹkan tá a sì máa ṣe practical tó di pé a máa add wá sínú Trading Signals community, ká má bàa blow owó wa. Now, a ṣe àwọn trade méjì kan ní èní. Now, ẹ ká sáré lọ sí orí USD Canada. USD Canada, a ṣe buy kan ní èní. Now, bíbí la ti wọlé fún buy. Now, a wọlé fún buy ní bíbí la ti wọlé buy. A lè sọ pé TP1 wa kó wà ní bíbí. Now, TP2 wa ó wà ní òkè ń bí. So ìgbà tí market dé TP1 wa, a sọ fáwọn trader pé kí wọ́n dáàbò bo ní ara profit tí wọ́n ti ní. So a dáàbò bo. Ìgbà tí market ń bọ̀, market take wa out ní profit, bó tẹ̀ pé kò ń ṣe full profit tá à ń wá ní a rí, but half bread is better than none. Ó dájú pé kí market lọ gba owó ní ọwọ́ wa kó tún wá mú wa lọ sí loss. So ìyẹn ó lọ bẹ́ẹ̀ yẹn. So ní ara àwọn nǹkan tí à ń sọ wípé kẹ́ dáàbò bo half profit yín, ó wà ní ara kan tá a máa fi kọ́ yín ní orí MetaTrader ní àwọn classes tá a máa ṣe ní Friday sí Monday, because lọ́pọ̀lọpọ̀ ìgbà táwọn èèyàn bá ti wọnú trade signal, wọn kì í mọ̀ bí wọ́n ṣe máa manage trade wọn. Fún àpẹẹrẹ, tá a bá ní pé buy, sell, tá a bá ní pé yá trail your profit to a certain level, tá a ní bóyá o a ti rí èrè o, ó yẹ dáàbò bo oye báyìí báyìí o. Now, tí irú ẹni bẹ́ẹ̀ yẹn tí ò bá lè trail profit ẹ̀, kò possible kí n wá sí ilé ẹni bẹ́ẹ̀ yẹn kí n wá bá máa sún stop loss ẹ̀ tàbí take profit ẹ̀ nínú yàrá ẹ̀ tàbí níbikíbi tó bá wà náà. Kò possible. So àwa fúnra náà la máa fi tú ọ̀rọ̀ ara wa náà ṣe náà ṣẹ̀rí bẹ́ẹ̀, la máa fi tú ẹ̀hẹ́n, la máa fi ṣe kinní yẹn fúnra wa. So a gbọ́dọ̀ mọ̀ bí a ṣe máa trail. So now, àwọn tí ò trail báyìí, market tún gba èrè tó yẹ kán ní, ó tún gbà padà ní ọwọ́ wọn ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Now, àwọn tó dẹ̀ wù pé kán jáde ní òkè bí ní TP1, wọ́n ti jáde ní èrè tó pọ̀ dáadáa ṣẹ̀rí. Now, tẹ̀ bá mọ̀ bí wọ́n ṣe ń set take profit, stop loss, bí wọ́n ṣe ń trade profit, ẹ mọ̀ pé ta kàn sọ pé ó yá, ẹ wọlé, ẹ máa trade, ó yá, ẹ ká add yín sínú Trading Signals community, ẹ mọ̀ pé ẹ máa blow owó yín. Now, ẹ wá imagine pé ẹ wọlé fún training, láàrin ọ̀sẹ̀ 2 ẹ ti blow owó tán. Irú ẹni bẹ́ẹ̀, ó máa wà discourage now, ó máa wà discourage. So reason tá a fi sọ wípé àti ní jẹ́ kẹ́ wọlé fún bí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta, ó ní àwọn kan tá a máa fi kọ́ yín. Tá a bá ti wá rí àmì ìdánilójú pé à òkè ẹ ti mọ̀ nǹkan tá a fi kọ́ yín o, àwa add yín sínú Trading Signals community. Now, Trading Signals community yẹn, ẹ máa create broker account yín, àá fún yín ní link náà, àá fún yín fídíò náà tí ẹ máa lò. So tẹ bá ṣe ń kọ́ ètò ẹ̀kọ́ lọ, tẹ́ ń bá ẹ̀kọ́ yín lọ, ẹ tún máa jẹ àǹfààní trading signal yẹn. Túmọ̀ sí pé tẹ bá ṣe ń kọ́ lọ, ẹ tún máa make owó ní the other side. So irú eléyìí ní báyìí, a make a profit. A tún take trade míì ní orí GBP paired against AUD or GBP paired against Swiss ni. Now, a wọlé ní apá òkè ń bí. Now, ìgbà tí market yẹn tún ń bọ̀, a tún ní pé ẹ trail profit yín o, a tún trail profit ṣẹ́rí. A wọlé ní apá bíbí, a wọlé níbí, a ní okay o, stop loss wa o, ẹ ká fi sí 250 o. Ìgbà tá a rí pé market yẹn tuntun ń bọ̀ ń sàlẹ̀, sọ pé ó yá, ẹ dáàbò bo ní ara owó tí ẹ ní o, a tún dáàbò bo. Now, àwọn tí ò mọ̀ bí wọ́n ṣe ń trade báyìí, market tún gba èrè, ó tún gbà ní ọwọ́ wọn, because scalping ni à ń ṣe. So tá a bá ń scalp, a gbọ́dọ̀ wà very active. No, a gbọ́dọ̀ wà very very smart. But a tún ní àwọn other form of trading tó jẹ́ pé a ní láti máa wà so closer to our laptop. A sì máa ṣàlàyé gbogbo ẹ̀. Àwọn trade kan wà tó jẹ́ pé a máa lè filẹ̀ fún bí wákàtí bíi mélòó, bíi 4 sí 5. Àwọn trade kan wà tó jẹ́ pé wákàtí kan àti jáde. Àwọn trade kan wà tó jẹ́ pé a lè filẹ̀ fún bíi 3-4 days. Àwọn trade kan wà tó jẹ́ pé a lè filẹ̀ fún bíi 2-3 weeks. Bẹ́ẹ̀ ni wọ́n wà lóríṣiríṣi. So tá a bá ti send àwọn parameters nínú Trading Signals community yìí, ẹ̀yin fúnra yín ẹ̀ lè mọ parameters tá à ń sọ, bóyá parameters tàbí àwọn instruction trade yìí pé à 1 hour a máa jáde o, bóyá 4 hour a máa jáde o, bóyá ló di pé market close o a máa jáde o, tàbí a máa fi trade lẹ̀ fún bíi 3 days o, ọjọ́ 4 o, tàbí 5 days o, tàbí bí ọ̀sẹ̀ 2 o, à á sọ nínú àwọn parameters. So gbogbo ẹ̀ la máa fi kọ́ yín. So ẹ̀yin fúnra yín ẹ̀ lè wà prepared pé à trade mo fẹ́ wọ̀ yìí o, tó ń sọ pé ó máa ṣe tán níbi àárín 2 weeks o, mo ti fọkàn ra mi balẹ̀ pé okay o, after 2 weeks ni mo máa jáde o, tàbí trade yìí o, after one hour ni o. Now, tá a bá wá fún wa ní àwọn parameters yìí, bóyá wá fẹ́ drive, tá a wá rí i pé wọ́n ní the next one hour a máa ní láti jáde, tá a dẹ̀ mọ̀ pé àní ní ààyè láti wo fóònù wa tàbí laptop wa, tàbí mọ̀ pé a fẹ́ drive, àbí bóyá a máa wà nínú ọ́fíìsì, tàbí bóyá ní kankan tá à ń ṣe, a lè wá sọ pé okay o, mi ò ní trade irú trade yìí, because ìgbà tó máa ní kán jáde tàbí tó máa ní kán trail profit, ìgbà tó máa ní kán dáàbò bo profit, mo lè má sí ń bẹ̀ tàbí mo lè má ráàyè láti wo nǹkan tán ní kán ṣe. So irú trade bẹ́ẹ̀ yẹn, ẹ lè filẹ̀. But tó máa ní pé trade pé bóyá àárín ọjọ́ kan ni a máa lò fún o, tàbí kí market wá sí parí o, ẹ mọ̀ pé within few one hour ẹ ti drive tán tàbí ẹ ti ṣètò tẹ̀ ṣe tán, ẹ ti padà sí di ẹ̀hẹ́n. So ìyẹn náà wá bẹ́ẹ̀. Tàbí tó yẹ pé Trade yìí o, bí 2 weeks ni o, ẹ mọ̀ pé okay o, after 2 weeks o, ẹ fọkàn balẹ̀, after 2 weeks la tó máa gba èrè jáde. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? So gbogbo kan bẹ́ẹ̀ la máa fi hàn yín ní orí MetaTrader yín, bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ ṣe máa ṣe, gẹ́gẹ́ bí a ṣe máa send ẹ̀ sí yín. Bẹ́ẹ̀ náà lẹ̀ máa bá ètò ẹ̀kọ́ lọ, ẹ̀ máa kọ́ ní apá kan, owó náà tún máa wọlé ní apá kan. So nǹkan tá à ń pè ní pé èèyàn ń learn, èèyàn tún earn nìyẹn. Ṣó yé wa? So bí ó ṣe wà nìyẹn. Now, ẹ ká tẹ̀síwájú. Gbogbo àwọn trade ta nípa ṣe lé nípa sell wa buy, ó ní àwọn kan tá a lò kan sí pé a kàn déédéé ń guess, a ṣe guess work ń bí. À ń ka kan tí ọjà ń sọ ni. Báwo la ṣe mọ̀ pé bíbí la ti fẹ́ sell? Báwo la ṣe mọ̀ pé bí kan báyìí la ti fẹ́ buy? Nípasẹ̀ àwọn nǹkan tí a kọ́ wa ní èní náà, tá a ti ń kọ́ wa náà ni pé candlestick ni ó máa sọ fún wa kan tí ọjà fẹ́ ṣe, ibi tó fẹ́ lọ, ṣó fẹ́ lọ sí òkè ni, ṣó fẹ́ lọ sí ìsàlẹ̀ ni. Candlestick ni a máa tọ́ka sí fún wa, tá a máa sọ fún wa pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe o, ibi báyìí ni mo fẹ́ lọ o. Now, kò wá túmọ̀ sí pé nínú ìgbà 10 pé gbogbo 10 yẹn máa lọ sí profit rárá, ṣùgbọ́n nínú ìgbà 10, tá a bá ní ìgbà mẹ́fà, ìgbà méje, ó ti da mẹ́ta tó kù, ìyẹn ò dí wa lọ́wọ́ ká má rí èrè. So àwọn mẹ́fà méje tá a bá ń get yẹn, àtúkọ́ wa bójé bí a ṣe lè maximize the profit ẹ̀, bí profit ẹ̀ ṣe máa pọ̀. Àwọn mẹ́ta tí ò bá bọ́ sí, bí a mẹ́rin tí ò bọ́ sí yẹn, àtúkọ́ wa bí a ṣe máa reduce loss ẹ̀ tí ó jẹ́ pé ó máa kéré gidi gan-an. Fún àpẹẹrẹ, tá a bá ń lose $50, ká máa make bí $300 profit, $250 profit, $200 profit. Ìyẹn ni trading. Kò ṣe bí ká máa risk, ká máa lose $100, ká máa make $50. Ìyẹn ò ń ṣòwò, kò ń ṣe trading. So gbogbo ẹ̀ la máa kọ́ wa ní orí àwọn tools wọ̀nyí. Now, jẹ́ ká tẹ̀síwájú. Now, a ti sọ̀rọ̀ nípa candlestick lóríṣiríṣi. Now, a máa tẹ̀síwájú ni, because abala tí a wà yìí, abala tó jẹ́ wípé a ní láti wà well structured dáadáa, a ní láti ní ìmọ̀ ìjìnlẹ̀ dáadáa nípa candlestick, because òun ni final step, final procedure, final checklist wa tá máa lò, tá máa fi wọ buy tàbí sell. Tá bá ti parí gbogbo àtúpalẹ̀ wa tán, òun ni the final signal. Yes, so tí a bá mọ̀ bí a ṣe máa lò ó, wàhálà ni, wàhálà nípa pé a máa sun owó níná, a máa wà frustrated, a wà depressed, a give up. A ní wà frustrated, a ní rógun depression o. So ara ìdí táwọn èèyàn máa fi ń give up ni because wọ́n kàn ń ṣe guess work ni, wọ́n ò wá ìmọ̀ lọ, wọ́n ò wá ìmọ̀ lọ. Gẹ́gẹ́ bí kan tí mò ń wò mí báyìí, sell báyìí, ó tún fẹ́ ṣe kí ni, ó tún fẹ́ tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀. Gẹ́gẹ́ bí kan tí mò ń wò níbí, tó bá yá náà, ẹ̀yin náà ẹ lè máa mọ̀ bí ẹ ṣe máa mọ àsìkò láti máa wọlé fún títà tàbí rírà nínú market náà. Jẹ́ ká tẹ̀síwájú. Now, a ti sọ̀rọ̀ nípa oríṣiríṣi candlestick, a ti sọ nípa àwọn doji, marubozu, a ti sọ lóríṣiríṣi. A ti sọ fún wa àwọn nǹkan tá à ń pè ní spinning top, spinning bottom, high wave bar, high wave top, high wave bottom. A sọ fún wa pé àwọn candlestick wọ̀nyí, wọ́n sọ fún wa kan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn tó ń rà àti àwọn tó ń tà nínú ọjà. Yes. Now, ṣé wá rí abala tí a wà yìí, àwa pín àwọn candlestick sí oríṣiríṣi family. A ní àwọn kan tá à ń pè ní single candlestick pattern. Tá bá nìkan jẹ́ single candlestick pattern, single candlestick pattern, ó ń sọ fún wa wípé kí ni? Ó ń sọ fún wa pé candlestick tó jẹ́ pé ó máa dá nìkan dúró fún ara ẹ̀ ní láti ṣe ìpinnu, candlestick kan nìyẹn. A tún wá nìkan tá à ń pè ní double candlestick pattern. Double candlestick pattern, eléyìí ìbejì ni wọ́n, wọ́n jọ máa ń rìn papọ̀ ní. Candlestick pattern, pattern, pattern. Ṣe rí? Now, ìbejì ni wọ́n. Ṣe rí? Alákọ̀ọ́kọ́ ni single candlestick pattern. Àtúwárí àwọn tó jẹ́ pé ìbẹ́ta ni wọ́n, triple candlestick pattern, triple candlestick pattern, candlestick pattern. A tún ní wọn bẹ́yẹn. Ṣe rí? A ní wọn bẹ́yẹn. A tún wá ní quadruple, quadruple bọ quadruple yìí, màá sọ fún wa pé ká ṣọ́ra fún, ká ṣọ́ra fún. A ti lè lo gẹ́gẹ́ bí level tí a wà báyìí, and then a ti ní kọ́ wa ní level tí a wà báyìí, because tá bá ní pé ká kọ́ wa, ó ṣeé ṣe pé ká lọ máa fi ṣe nǹkan míì, ká lọ máa lò ní ọ̀nà tí ò tọ́, ọ̀nà tí ò yẹ. So a ti ní kọ́ wa, because tá bá ti lọ ní too much of information jù, kò tún da náà, kò tún da, kò tún da náà. Ṣóyé wa bẹ́ẹ̀? Kò tún da. So a máa fi hàn wá single, double, triple kó tó di pé a tẹ̀síwájú. Ṣá ní ìbéèrè? Ṣá ní ìbéèrè?
Yeah, èmi ní ìbéèrè.
Ok, ẹ béèrè, ẹ ká mọ̀.
Yeah, ẹ ń sọ̀rọ̀ nípa àwọn candlestick pattern, like ṣé mo fẹ́ bèèrè pé ṣé class ẹ ṣe láàárọ̀ yìí nìyẹn? Because èmi ó dàbí pé nǹkan tẹ́ ń sọ kò yé mi.
Ṣe attend the class tá a ṣe ní 4 ní èní?
So Bẹ́ẹ̀ni, ṣé òun lè discuss?
Ṣé ẹ attend the class tá a ṣe ní 4? Ṣé attend?
No, Mi sí class.
Ok. Continuation kan tá a ṣe ní 4 ni. Fídíò yẹn máa jáde, ẹ wò. À ń edit fídíò yẹn lọ́wọ́. Ẹ máa gba fídíò yẹn, ẹ gbà. Tá a bá parí kíláàsì báyìí ló máa kọ́kọ́ wọlé, because ó máa take some aparí 4, so in the next one hour yẹ kó jáde, because àwọn editing yẹn máa tó like bí something like bí 3-4 hours, so ẹ máa gbà á kọ́kọ́ wọlé lẹ́yìn eléyìí tá à ń ṣe náà, tá à ń record báyìí, wọlé náà. So continuation kan tá a ṣe náà ní bí.
Okay.
Alright.
Hello, sir.
Mo wà pẹ̀lú yín.
Yeah, ẹ̀gúnṣẹ́ náà, sir.
Yes sir, ṣé sir.
Àmì irú èmi nísìnyí, mo ṣe jẹ́ nítorí bí iṣẹ́ àrògbọ́n dá sí ni. Irú táyì tí mo ṣe máa ń dé gan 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 la máa ń bẹ̀rẹ̀ program yìí. Ìgbà míì gan ó tún máa ń ṣe díẹ̀ kí n tó wọlé. Irú ti 4 o'clock yẹn sì mi ráyè jọ yẹn. Torí That is one.
Fídíò ẹ wà. A sọ fún yín pé ẹ ní láti stress ara yín tẹ́ bá miss class. Fídíò ẹ máa wà ń bẹ̀.
That is one. Two, èyí tí bí tí a fi bẹ̀rẹ̀ lánàá, mi ò tí ì rí fídíò ẹ̀. Àbẹ́ ti ṣe
Fídíò ẹ ti wà. Àwọn mélòó àti wo fídíò eléyìí tá a ṣe ní àná? Àwọn mélòó àti wò? Fídíò ẹ ti wà ń bẹ̀.
Èmi ti wò ó, ti wà ní group.
Ẹ ṣe Ẹ ṣe, ó ti wà ń bẹ̀. Ẹ̀yin lẹ̀ tí get Telegram yẹn, ó ti wà ń bẹ̀.
Observation, please. Observation.
All right.
Yeah, I will crave the indulgence of every participant. We should just note down our question to the end of the program. Because if we start asking now, we will disrupt what we were doing. We will confuse the instructor. It's just a suggestion for us all to understand what we're doing.
All right, thank you. Thank you.
Thank you.
Thank you, thank you. Ẹ ṣé. So tẹ bá rántí ní ìbẹ̀rẹ̀, mo sọ fún wa pé tá a bá ti ní question, jẹ́ ká máa kọ sílẹ̀, because nǹkan tí àwọn brother wa sọ is the same, is perfectly right, because àwọn nǹkan míì tí mo fẹ́ sọ during questions and answer, mo máa gbàgbé ẹ̀, and the time wa náà ó ń lọ. So àwọn nǹkan tá a bá ti ní ní question, jẹ́ ká máa kọ sílẹ̀, ok? Or a lè nawọ́ sókè. So tí n bá sọ̀rọ̀ fún like 15 minutes, 10 minutes, tí n bá fẹ́ take a pause, mo lè wá ní òkè, ẹ̀yin tẹ nawọ́ sókè, ó yá, ẹ béèrè question yín. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Alright, ẹ ká tẹ̀síwájú. Now, the candlestick pattern, just one pattern ni, ẹyọ kan ni, ó máa dá nìkan ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ni, kò ń bá èèyàn rìn. Now, a ti sọ, ẹ jẹ́ ká mute mic wa. A ti sọ oríṣiríṣi, a ti sọ doji, a ti sọ marubozu, a ti sọ spinning, a ti sọ high wave. Now, ẹ ká tẹ̀síwájú nínú àwọn nǹkan tí à ń bá lọ. Now, ṣe rí tí má ti ya candlestick kan ní orí chart mi, tó bá ti lè jẹ́ pé ẹyọ kan ni mo yà, bóyá bí doji ni, bóyá bí gravestone ni, bóyá bí dragonfly ni, bóyá bí high wave ni, tó bá ti lè jẹ́ candlestick ẹyọ kan lẹ rí, ìyẹn là ń pè ní single candlestick pattern. Now, a sì wà ní abẹ́ single yẹn. Now, ṣe rí, tá bá tó wá tẹ̀síwájú, a tún ní àwọn candlestick kan tó jẹ́ pé gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé lọ lẹ́ẹ̀kan, mo ní pé candlestick tó bá jáde ibi eléyìí, mo ní pé tí ó bá ní ìwo ní orí, ẹ kí n zoom in dáadáa so that nǹkan tí mo ń yá lè straight. Okay, now, mo ní pé tó bá ní bí ìrù ní orí, bí something like this, tó bá tún ní ní abẹ́, bí something like this, mo ní a máa pè lè níbi spinning. Tí ó bá jáde ní ìsàlẹ̀, spinning bottom. Tó bá jáde ní òkè, spinning top. Kan tí mo pè nìyẹn. Mo tún wá ní pé tó bá tún wá di pé àṣejù wà ń bẹ̀, pé ìrù orí ẹ̀ ti wá gùn jù, ó ti gùn jù bí eléyìí, ẹ rí pé lè ti gùn jù, ó ti wá gùn jù, ó ti dà kan tá à ń pè ní high wave. Ó lè jẹ́ high wave top tàbí high wave bottom. Tó bá jáde ní ìsàlẹ̀, ìyẹn ni bottom. Tó bá jáde ní òkè, ìyẹn ni top. Now, ìsàlẹ̀ wo ni mò ń sọ? Òkè wo ni mò ń sọ? Ẹ kì í fi example wọ̀nyí bí. Now, tẹ bá wo, for example, nǹkan tó ṣẹlẹ̀ níbí bẹ́ẹ̀, máa rí pé market ṣe kí ni? Market ṣàn ní àti òkè ń bí, ó ṣàn wá sí ìsàlẹ̀ ń bí. Ní àti ìsàlẹ̀ ń bí ló ṣe kí ni? Ló ti gbéra lọ sí òkè. Now, àwọn bí ta fẹ́ máa wá bottom wọ̀nyí ní ibi ìsàlẹ̀ ń bí, ìtọ̀ bottom ní, bottom ní, bottom ní, bottom ní, bottom ní. So ẹ̀hẹ́n, ẹ̀wò kan tá a rí bí, tá lè sọ fún mi candlestick tá a ní níbí gẹ́gẹ́ bí kan tá à ń sọ̀rọ̀? Tá lè sọ fún mi? Àwa tá a attend the last class, ó yẹ ká lè mọ̀ candlestick tó wà níbí, ó yẹ ká lè mọ̀ red tó wà níbí. Àwa tá a attend the 4 o'clock class yẹn, tàbá yìí ṣèrántí, Mo ní eléyìí ní spiny bottom. Ṣe rí ìrù orí ẹ̀ ò gùn jù, ìrù abẹ́ ò gùn jù. Tó bá ti gùn jù, ó ti da high wave. But tó bá yẹ pé bí irú high wave ni tó jáde ní ìsàlẹ̀ ń bí, á jẹ́ high wave bottom. But eléyìí báyìí, spiny ni, because ìrù orí ẹ̀ ò gùn jù, ìrù abẹ́ ò gùn jù, ó jáde ní ìsàlẹ̀, so spiny bottom ní. Ìgbà tó jáde ní ìsàlẹ̀, kí ló ṣẹlẹ̀? Rírà wọlé, ó gbé ọjà lọ sí òkè. Now, spiny nìyẹn. Now, ẹ ká padà sí nǹkan tá à ń sọ lọ níbí. Now, ṣe rí, nígbà míì àwọn candlestick wọ̀nyí, wọ́n máa ń jọra, tó jẹ́ pé tá a bá ṣàkíyèsí wọn dáadáa, tá a bá fọkàn balẹ̀, a lè gbé síra. Fún example, tẹ bá wo candle tó wà níbí báyìí, yẹ kó wá wo abẹ́ tó wà ní ìrùbélé. Now, ẹ máa rí pé candle yìí, ó lè ní ìrù ní òkè o, tàbí kó má ní ìrù o. Náà ẹ ká sọ pé kàn wá ní ìrùbélé tàbí ìhó. Ìhó ní orí, ìrù ní abẹ́. Orí ní ìhó, abẹ́ ní ìrù. Now, candlestick tí à ń wò yìí, ó ní orúkọ tó ń jẹ́. Now, tó ṣe pé máa sọ fún yín orúkọ tó ń jẹ́, ẹ ká wo ìyàtọ̀ ẹ̀ sí lè tajà lẹ́ẹ̀kan. Ẹ máa wo eléyìí báyìí. Now, ẹ máa wo ìrù ẹ o, ẹ máa wo eléyìí o, ẹ máa wo eléyìí o. Ṣẹ̀rí yẹn? Náà ẹ ká tún yà mí. Ṣẹtúrí eléyìí tó wà níbí? Ẹ ká tún yà another example, because àwọn candle wọ̀nyí, a gbọ́dọ̀ fọkàn balẹ̀ máa bá lọ, ká máa wò ó dáadáa, ká dẹ̀ understand díẹ̀. Kò ṣe pé ká kàn wò ó nìkan o, ó tún gbọ́dọ̀ yé wa náà. Náà ẹ tún wo eléyìí náà báyìí. Ṣe rí? Ẹ rí pé lè gùn gidi gan-an, àṣejù ti wọ̀. Irú eléyìí, a máa sá fún, a lè trade ẹ̀. Irú eléyìí, a lè trade ẹ̀, but a gbọ́dọ̀ wà very very careful. A sì máa kọ́ wa bí a sì máa trade ẹ̀, but a kàn fẹ́ sọ àwọn candlestick pé a fẹ́ sọ orúkọ ẹ̀ jáde fún wa. Gẹ́gẹ́ bí tá a bá rán ọmọ nílé ìwé tó kọ́kọ́ bẹ̀rẹ̀ school, a kọ́kọ́ bẹ̀rẹ̀ ní àti is it baby class, kindergarten, then from there nursery one, nursery two and three, then primary one to secondary school. Náà tí wọ́n máa kọ́ bẹ̀rẹ̀, wọn ò ní sọ fún wọn, wọn ní ṣọ́ máa bẹ̀rẹ̀ pẹ̀lú comprehension? No, wọ́n máa kọ́ bẹ̀rẹ̀ class A, B, capital letter A, B, C, D. Tí wọ́n máa ti wá mọ̀ dé Z, wọ́n máa bẹ̀rẹ̀ pé okay, A for apple, B for ball. Now, ṣé ní kan tá à ń ṣe lé ní báyìí, kó má yà yín lẹ́nu, à ń kọ́ bí A for apple, B for ball ni. Yes, kan tá à ń kọ́ nílé ní. Tá bá ti wá mọ A for A, A, B, tá bá ti wá mọ A, B, C, D tán, àwa kọ́ bí a ṣe máa so A àti àwọn other alphabet láti máa sọ, láti máa mú words jáde. Tá bá ti wá mọ words, àti wá so wọ́n papọ̀ láti máa make a sentence. Tá bá ti wá máa ṣe máa construct sentence, then a lè wá máa create a passage, comprehension passage. So yóò wá bẹ́ẹ̀ yẹn. So for now, A, B, C, D, E, F ni a ṣì ń kọ́, àti ìbọ̀ sí words. Ẹ ká mute mic wa. So that is it. Now, ṣe wá rí i pé eléyìí tó wà ń bí, ìyẹn eléyìí tí mo máa tag as one bí, and then eléyìí two bí, one yàtọ̀ sí two. Náà ẹ ká wo three tó wà ń bí. Ẹ máa rí i pé three kò ní ìwo ní orí, bó tẹ̀ pé ó ní kékeré. Yes, kékeré ni, kò gbúdọ̀ gùn jù. Ṣe rí eléyìí, ó yàtọ̀ sí méjì tó wà ń bí. Ṣe rí eléyìí ni à ń pè ní hammer, àwọn kan máa ń pè ní pin bar, àwọn Japan máa ń pè ní Pinocchio. Pinocchio, bẹ́ẹ̀ ni, Pinocchio. Ìdí ni pé tẹ bá rántí kan tí a ṣe last, orílẹ̀-èdè Japan ni a ti ṣe àwárí candlestick. Tá bá lọ wá orúkọ ọkùnrin tí a ń pè yẹn, Oman, ṣé Oman Uminisa ni? Ẹ ká lọ wá orúkọ àlàyé yìí jáde kọ́. Mo fẹ́ kẹ́ ẹ understand nǹkan tí à ń sọ. Tí má gba spelling ẹ̀ dáadáa, Oman Muhinisa, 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 Muhinisa. Google máa correct ẹ̀ fún wa. Muhinisa Oman ó ní. Ẹ ká lọ, ẹ ká Google ẹ̀ jáde the right source way. Ṣẹ́rí, Japanese man ni, rice trader ni, candlestick ló ń lò, òun ló invent candlestick. Ó ní àwọn ìwé kan tó jẹ́ pé tá bá ti ṣe tán, àtúnfin ní àwọn copy kan tó jẹ́ pé ẹ̀ tún máa wò, tẹ́ ẹ̀ tún máa kà. Munehisa Homma was a rice merchant from Sakata, Japan, who traded in the Dojima Rice Exchange in Osaka during the Tokugawa Shogunate. Àti ń pọ̀fọ̀ Japan ní gbogbo ẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀, ẹ ká fi ilé ilẹ̀ fún máa kú ní ọdún 1803, wọ́n bí ní ọdún 1724, ó lò 79 years láyé. Òun ló invent Japanese candlestick. Ó dẹ̀ ní burúkú owó lórí pé ó fi láyé sílẹ̀ pẹ̀lú ipasẹ̀ candlestick tó invent ló fi ní owó gidi. Still now, àwọn èèyàn ṣì ń lò náà. Ẹ̀ka padà sórí chart wa. So tí ò bá ṣiṣẹ́, Àánú aṣọ pé a fẹ́ kọ. Yes. Now, ṣeré tó wà níbí òun là ń pè ní pin bar. Àwọn kan máa ń pè ní hammer. Àwọn Japan ní Pinocchio. But ẹ ní láti stress ara yín pẹ̀lú orúkọ tó ń jẹ́. Ẹ ṣáà mọ̀ nǹkan tó mean. Ẹ mọ̀ nǹkan tó mean. Yes. Now, ṣé wá rí candlestick yìí, ó ń sọ fún wa agbára tí ó wà nínú ọjà. Now, màá fi hàn yín, ẹ ká pa wọn lé rẹ. Now, candlestick ń sọ fún wa agbára tí ó wà nínú ọjà. Ó sọ fún wa pé nígbà tí ọjà yìí tó ṣe kíni, tó ṣí, àwa tí mic wa wà on, ẹ ká mute ẹ. Ẹ wo mic wa, each one of us, ẹ ká wo mic wa, ká mute ẹ. Ara àwọn tó máa jẹ́ kí fídíò wa pẹ́ ní, tá bá ti ní background noise, a máa try àti máa filter out. Ó máa ń fún àwọn editor wa níṣẹ́, so ló máa jẹ́ kí fídíò wa pẹ́ láti jáde. Now, tẹ́ bá ti wo àwa tí mic wa on, ẹ wo mic wa, ẹ ká switch ẹ off. Now, tẹ́ bá wo ìgbà tí market yẹn jáde ní apá ìsàlẹ̀ níbí, ẹ máa wò ó open níbí. Ìgbà tó ó open níbí, kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá rántí ní ẹ̀kan lè ta san ní ìrọ̀lẹ́ àná, ní ìrọ̀lẹ́ ní rádà. Then àwọn tó ń tà, wọ́n ṣe kí ni? Wọ́n ṣe kí ni? Wọ́n wọnú ọjà, wọ́n sún ọjà lọ sí ìsàlẹ̀. Nígbà tí wọ́n sún ọjà dé ìsàlẹ̀ tán, àwọn tó rà wọ́n wọlé lójijì, wọ́n sún ọjà padà síbi tí ọjà ti ṣí, ìyẹn open tó wà níbí. Kí ló ń ṣe? Wọn ò jáwọ́ iṣẹ́, wọ́n tẹ̀síwájú, wọ́n ṣe kí ni? Wọ́n sún ọjà lọ sí òkè, wọ́n wá parí iṣẹ́ níbí. Now, tẹ́ bá òkú tó ṣẹlẹ̀ níbí, eléyìí ń sọ, ó ń sọ kan tí yóò ṣe pàtàkì fún wa. Ó sọ fún wa pé àwọn èèyàn ti kọ́kọ́ sún ọjà dé ìsàlẹ̀ ń bí, ṣùgbọ́n àwọn tó ń rà, ẹ kì í tó àrò èyí àpàdà. Àwọn èèyàn ní àti bí wọ́n sún ọjà, ẹ kì í yẹ, ẹ kì í jẹ́ kó straight. Àwọn tó ń kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjà yìí, àwọn tó ń tà, wọ́n sún ọjà yìí dé ìsàlẹ̀ níbí. Ìgbà tó débí tán, àwọn tó ń rà wọ́n ṣe kí ni? Wọ́n wọlé, wọ́n sún ọjà lọ sí òkè. Wọ́n débi tí àwọn tí ó ń tà ti bẹ̀rẹ̀ ọjà, wọ́n ṣe kí ni? Wọ́n tún tẹ̀síwájú, wọ́n lọ ṣe kí ni? Wọ́n dá dúró síbí. Ìyẹn túmọ̀ sí pé wọ́n tún rìnrìn àjò tó tún ga ju di àwọn tó ń tà lọ. Kí lè sọ fún wa? Sọ fún wa pé agbára wà ní ọwọ́ àwọn tó ń rà ju àwọn tí ó ń tà. Tẹ́ bá rántí, òkè, tí ọjà bá ń lọ sí òkè, àwọn èèyàn ń rà nìyẹn. Tí ọjà bá ń lọ sísàlẹ̀, àwọn èèyàn ń tà nìyẹn. So eléyìí ń pàrokò fún wa ni, ó sọ fún wa pé ẹ̀yin tẹ́ ń tà nu ọjà yìí o, okun àti agbára ò sí fún yín. Àwọn tí ó ń rà, wọ́n ti wọlé pẹ̀lú owó tí ó pọ̀ ju owó tí ẹ̀yin fi ń tà. Ẹ bọ̀wọ̀ fún wọn, wọ́n ti jáwé olúborí. So candlestick tó máa tẹ̀lé, ó ní oore ọ̀fẹ́ tí ó pọ̀ láti tún ṣe kí ni, láti jẹ́ bullish candlestick tó máa ṣe kí ni, tó máa tẹ̀síwájú. Now, tá bá ti irú candlestick yìí, tá bá ń tà, ìyẹn sọ fún wa pé ká máa wá bá ṣe fẹ́ jáde, tàbí tá bá ń fẹ́ trade, ká máa wá bá ṣe fẹ́ rà. Now, yẹ ká wá àwọn example níbí. Ẹ wo orílẹ̀ ta níbí, ṣẹ́rí ìgbà tó jáde, kí ló ṣẹlẹ̀? Ọjà lọ sí òkè. Ṣẹ́rí bó ṣe lọ sí òkè. Now, ẹ ká wá another example. Tẹ́ bá wo ilé ta níbí náà, ṣẹ́rí ọjà ṣe kí ni? Ó lọ sí òkè. Ká tún wá another example. Kò wá simple bẹ́ẹ̀ yẹn o, because lọ́pọ̀lọpọ̀ bàtà bá ti ń kọ́ àwọn trader ní kinní wọ̀nyí, wọ́n ti rí pé, ah, kinní simple ṣá, tó bá kàn ti jáde bẹ́ẹ̀ lọ sókè nìyẹn, tó bá jáde bẹ́ẹ̀ lọ sísàlẹ̀ ni. Kò rí bẹ́ẹ̀ o, ó sì ní àwọn kan tá máa rò papọ̀ o. So àwa ta ní pé kẹ́ má ti trade, ó yé wa, because tá bá ti ń fi àwọn kinní wọ̀nyí kọ́ yín, ẹ̀ máa wò pé ó simple, ẹ máa wà tempted láti sọ pé, ah, jẹ́ tètè fowó sí yín, tètè máa make owó. No, kò wá rí easy bẹ́ẹ̀ yẹn o, but ó tún easy, but ẹ kàn ní láti follow instruction ni, and then ká farabalẹ̀. In fact, ká farabalẹ̀ yẹn ló ṣe kókó jù. Now, ẹ wo spinning bottom tí à ń sọ lẹ́ẹ̀kan yẹn, ṣe rí pé òní ló ṣe kí ni, ló gbé ọjà yìí lọ sí òkè. Ṣe rí spinning bottom yẹn bí? Ṣe tún rí spinning bottom yẹn bí? Ṣe rí kí ló ṣe? Ó gbé ọjà yẹn lọ sí òkè. Now, ẹ̀hẹ́n, mo like example tó wà ń bí. Ṣe rí pin bar tí à ń sọ lọ, tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Pinocchio yẹn, ìyẹn bullish hammer tí à ń sọ lọ yẹn, kí ló ṣẹlẹ̀ ń bí? Ìgbà tó jáde, kí ló ṣẹlẹ̀? Ọjà ṣègbè wá sísàlẹ̀. Àwọn tó fi rà ń bí, wọ́n ṣe kí ni? Wọ́n ní losing trade. So lè sọ fún wa pé kò sí pé strategy kan kò kí ń fail o, irọ́ ni o. Risk management ni ó máa ràn wá lọ́wọ́ láti lè borí àwọn ewu tó wà ní ọjà. A sì máa ṣàlàyé. Ẹ tún wà another example bí ó form bí, kí ló ṣẹlẹ̀? Ó fail, ọjà lọ sísàlẹ̀. So òun láti sọ wípé kò ṣe pé bí a ṣe ń kọ́ yìí kó kàn easy bẹ́ẹ̀ kàn lọ́ máa tí bá ti rí àwòrán bẹ́ẹ̀, eléyà báyìí, eléyà. No, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Tá bá yẹn ń tẹ̀síwájú, a máa sọ ìdí tẹ́lẹ̀ fi fail fún yín, tẹ́lẹ̀ fi fail fún yín, àti ìdí táwọn kan fi work fún yín, a máa ṣàlàyé fún yín. Now, Ok, a ti rí lè báyìí pé bullish hammer ni. Náà ẹ̀ka kọ spelling ẹ̀ jáde, à ń pè ní hammer. So láti wá sọ̀rọ̀ hammer tó jẹ́, à á sọ wípé bullish, nítorí a lè ní bearish ẹ̀ náà. Bullish hammer ẹ̀ ní. Now, tẹ́ ẹ bá fẹ́ pè ní bullish hammer, ẹ lè pè ní bullish pin bar, bullish pin bar, pin bar, pin bar ní. Tẹ́yìn bá fẹ́ wá pè ní orúkọ Japan, Pino, ẹ kì í wá máa gba Pinochi, mi ò rí àmọ́ gbà gan ṣáà pé Pino, Pinochi, ṣẹ̀rí báyìí. So pin ní first one yẹn ni àwọn English mú tí wọ́n fi mú, tí wọ́n fi mọ́ bar bá àwọn Japan máa ní Pinochi. So ẹ ní láti stress ara yín pẹ̀lú Japan. So bí ó ṣe wà nìyẹn. So bullish pin bar, bullish hammer, ṣẹ́rí now òun ní. Now, ṣẹ́rí colour ara ẹ̀ ò matter. Nígbà míì ẹ̀ ó lè jẹ́ red. Tó bá jẹ́ red yẹn, túmọ̀ sí pé ọjà ṣe kí ni? Ọjà open ní òkè ń bí. Ṣé ń wò? Ṣùgbọ́n tó bá yẹ pé green, ó túmọ̀ sí pé kí ni? Ọjà open ní ìsàlẹ̀, ó close ní òkè. But tó bá yẹ pé red, ó sọ fún wa pé ọjà open ní òkè, ìgbà tọ́jà máa close, kò ga ju ibi tó ti open. Ẹ jọ, ṣé bẹ́ẹ̀ ń yé wa? Ẹ jẹ́ kí n yẹ another example síbí, because abala tá a dé báyìí, a ti ń wọnú iṣẹ́ tá a gbà, a ti ń wọnú ẹ̀ lọ o. Ẹ ká fi lè ká fi ṣe green. Ṣe rí báyìí? Now, ẹ ká wo open ẹ̀. Green yìí, open ẹ̀ ní, close ẹ̀ ní. Red yìí, open ẹ̀ ní, close ẹ̀ ní. Now, tẹ bá wo ìyàtọ̀ ẹ̀, máa rí pé eléyìí ṣí ní ìsàlẹ̀, ó close sí òkè. Eléyìí ṣí ní òkè, ó close sí ìsàlẹ̀. Ìdí tá a fi ní pupa nìyẹn. Tó bá ti ṣí ní òkè, tó parí iṣẹ́ ìsàlẹ̀, pupa ló máa jẹ́. Ìyẹn túmọ̀ sí pé àwọn èèyàn ń tà ní àtòkè wá ìsàlẹ̀. So ní àti òkè la ti máa ń wá láti tà, ní àti ìsàlẹ̀ la máa ti ń wá láti rà. Now, tẹ bá rí eléyìí nínú market ní apá ìsàlẹ̀ ní orí chart yín, the same thing ni wọ́n mean, but eléyìí tó wà níbí, òun ló ní agbára jù. But iṣẹ́ kọ̀ọ̀kan náà jọ máa ṣe, but eléyìí ló ní agbára jù because eléyìí ṣe kí ni? Ó tún ga ju ibi tó ọjà ti ṣí. Eléyìí ó ṣí níbí, àwọn èèyàn ti lọ sí ìsàlẹ̀, àwọn tó ń rà wọ́n sún padà lọ sí òkè, ṣùgbọ́n wọn ò ní agbára láti ṣe kí ni? Láti sún padà kọjá ibi tó ti ṣí. But iṣẹ́ kọ̀ọ̀kan ni wọ́n ń ṣe. But eléyìí, a lè fún eléyìí ní 75%, ká fún eléyìí ní pé 60%. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn. Now, tá a ti mọ candlestick wọ̀nyí, pin bar wọ̀nyí, ibo la ti máa wá láti máa trade ẹ̀? Apá àṣàlẹ̀ ni o. Wọn kì í trade ẹ̀ ní òkè o, wọn kì í trade ẹ̀ ní àárín o. Yes, jẹ́ kí n wá lọ fi hàn yín. Now, tẹ bá fẹ́ trade market, tẹ bá fẹ́ trade irú kan báyìí, tí ọjà bá ti ṣàn wá sí ìsàlẹ̀, bí ọjà ń lọ belé yìí, tó bá ti ṣàn wá ìsàlẹ̀ belé, àwọn apá ìsàlẹ̀ níbi rẹ̀ ti máa rí. Tọ́jà bá ti ń lọ ní àárín bí wọ̀nyí, ẹ má lò ó, ẹ má lò ó. Tọ́jà bá ti ṣàn wá sí ìsàlẹ̀, apá ìsàlẹ̀ ni ẹ ti máa lò ó. Tọ́jà bá ti lọ sí òkè, ní apá òkè ń bí, ẹ má lò ó. Kí ni mo sọ? Ẹ má lò ó. Màá tún yà. Tí ọjà bá ti ń lọ belé yìí, tó ń lọ belé yìí, ẹ má lò ó ní àwọn apá bí wọ̀nyí o, rárá. Tí ọjà bá ti ṣàn wá sí ìsàlẹ̀, tó bá ti ń ṣàn bọ̀, àwọn apá bí wọ̀nyí lẹ̀ ti máa wá láti máa lò ó. Ó máa ń ṣiṣẹ́ ní ìsàlẹ̀ dáadáa ju ká lọ máa lò ó ní apá òkè. Irọ́, kò kí ń ṣiṣẹ́ ní apá òkè. Apá ìsàlẹ̀ ni ó ti máa ń ṣiṣẹ́. Ní apá òkè, irọ́. Tẹ bá ń lò ó ní apá òkè, most time a máa fail yín, a máa fail. Ṣùgbọ́n ní ìsàlẹ̀ odò, ìsàlẹ̀ odò ni a ti máa ń lò ó. A kì í lò ó ní òkè àpáta.
Ìsàlẹ̀ odò ni a ti máa lò, iṣẹ́ tá a máa lò ní ìsàlẹ̀ odò ni. Yes. Náà ẹ wo example tó wà níbí. Ó ṣàn wá ìsàlẹ̀, a wá rí ní ìsàlẹ̀ odò, a wá lò ó. Náà ẹ ká wo example kan bí. Ṣe rí, ọjà lọ sí òkè, a wá rí ní òkè ń bí, a lò ó, kí ló ṣe? Ó já wa kulẹ̀. Ṣe ti ń get ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Jẹ́ ká tẹ̀síwájú, ká wà nínú ẹ̀hẹ́n. Mo like eléyìí tó wà níbí. Ọjà ṣe kí ni? Ọjà lọ sí òkè, àwọn tí wọ́n mọ̀ kan tí wọ́n ṣe tí wọ́n lò ní òkè, ṣe rí, ó sì wá sí ìsàlẹ̀, orí ló yọ wọ́n lórí pé ó lọ sí òkè. Now ẹ ká tún wá more examples. Yes, ẹ máa wo eléyìí báyìí. Ọjà wá sí ìsàlẹ̀, ṣùgbọ́n ọjà ò tí ì dé ìsàlẹ̀ tí ó fẹ́ dé tán. Àwọn tó bẹ́ wọlé, ó sì gbé wọn lọ sí ìsàlẹ̀. Gbà tó mú wọn jáde tán, ó ṣẹ̀ wá rìn lọ sí òkè. Now ó ní àwọn kọ̀ọ̀kan tá a máa rò papọ̀ tó yẹ pé a sì máa kọ́ wa àti débẹ̀ díẹ̀ díẹ̀ náà la máa tẹ̀síwájú. Yẹ ká tẹ̀síwájú, ká tún máa wo another examples. Now ẹ wo ti bí ọjà ń lọ sí òkè, ọjà wá ṣàn wá sí ìsàlẹ̀, ó wá jáde, ó gbé ọjà, ó gbé rìn lọ sí òkè, ó work. Ká wá another example. Ok, àárín kan ń bí, ó jáde ń bí, ọjà lọ sí òkè tó di pé ó padà wá sàlẹ̀. Now àwa mẹ́rin láì sọ fún mi candlestick pattern tó jáde ń bí, pupa tó wà nù bíbí pupa yìí, ta ló sọ fún mi orúkọ ẹ̀? Ìbéèrè, a lè lo mic wa ká fi dáhùn. Ta lè sọ fún mi candlestick tó jáde ń bí? Àti sọ, n kò fẹ́ ká tún wò bóyá a sì mọ̀kọ́ tí a sì ṣèrántí kan tá a sọ bẹ́ẹ̀ yẹn.
Long legged.
Ẹ ṣe bá mi pàtẹ́wọ́. Long legged ni o, long legged ni, long legged. Àwọn tó ń sọ pé long legged, long legged, àwọn ló gbà á. Mo sọ fún wa pé tá a bá sọ pé doji, a gbọ́dọ̀ sọ̀rọ̀ family tí ó jẹ́ doji pé oríṣiríṣi. Doji star wà, normal doji wà, long legged doji wà. Èwo lẹ̀ ń sọ nínú mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ̀ kàn lè sọ wípé doji ṣẹ́ra abala tá wà yìí, abala tó yẹ pé a máa sọ̀kan á dẹ̀ máa yé wa ni, kò sọ bí ká máa guess work. Tẹ bá ní pé doji, ṣé normal one ni, ṣé doji star ni, ṣé long legged one ni? Ẹ kàn ní doji, kò wà acceptable. So long legged doji ni. Ká tẹ̀síwájú. So alright, a ti ṣe ti bullish hammer yẹn, a ti ṣe, but ó sì kù kinní kan tá a ti ṣe tá a sì máa sọ̀rọ̀ nípa ẹ̀. Yẹ kí n sáré bá yín tàn mọ́lẹ̀ sí yẹn. Now ṣe rí, tá a bá ti rí candlestick yìí, kò ń ṣe gbogbo ẹ̀ ní a máa máa trade. Kí ni ìdí? Àwọn fake wà, original wà. Tí ò bá sí fake, kò lè sí original now. Ṣé mo parọ́ ni? Tí ò bá sí fake, kò lè sí original. Now àwọn fake ẹ̀ wà, àwọn original ẹ̀ wà, wọ́n tún ní agbára jura lọ. Àwọn tá a bá ń ra àwọn kan bíi electronics, mo fẹ́ ra táyà sí mọ́tò mi kan, mo wá sọ pé fún mechanic mi, wọ́n sọ fún mi pé mo fẹ́ ra Michelin, pé Michelin mo fẹ́ ra. Ó wá ní à, tá a bá fẹ́ ra Michelin, ó ní original one ẹ̀, ẹyọ kan ẹ̀ is 270. Wọ́n á ní tí máa fẹ́ change táyà, mọ̀ pé mẹ́rin mo máa change. Ó wá ní that is 270 times 4. Ó wá ní but wọ́n ní kan tó wà tó jẹ́ China ni, wọ́n ní but ìyẹn ò ń ṣe original tó Michelin, pé yẹn náà dáa náà, pé yẹn náà bíi 200 ni. Ó tún ní wọ́n ní kan wà náà pé kan 150, wọ́n tún ní kan wà nǹkan 120, wọ́n tún ní kan wọ́n á ní à. So the same thing náà ni. So tá bá rí original, a tún máa rí èyí tó yẹ pé ó tún máa jẹ́ superior. Now fún àpẹẹrẹ yẹn, a tún ní àwọn tó jẹ́ pé wọ́n ní agbára jura lọ. Now tẹ́ bá wo eléyìí, tá bá wo eléyìí tó wà níbí báyìí. Now ẹ ká tó wá wo èmi tó wà níbí. Ká tó wo èmi tó wà níbí. Ok, ẹ ká wo eléyìí. Ẹ má mind the right thing mi sáwọn pé mo fẹ́ fàlà tó gùn ni, so mi ò ṣe Artist. Ẹ̀hẹ́n. Ní ká tó wá wo ẹ̀kẹ́, ká kàn copy lélẹ̀ so that àwọn kan wá á lè ní accuracy. Ok, ẹ ká tún wọlé. Ẹ jẹ́ kí n wo bí a mo lè try get it straight nìyẹn. Ẹ̀hẹ́, tàbáyì. Now, ṣe rí, ṣe lè tó wà ń bí a lè lò, màá sọ reason fún yín. Ṣe rí lè a lè lò, ṣe tí wá rí lè a lè lò, màá sọ reason fún yín. Ṣe rí lè yìí, ìrù ẹ̀ ti kéré jù. Báwo la ṣe mọ̀ pé ìrù ti kéré tàbí ìrù wà òkè? Màá sọ fún yín. Eléyìí wà òkè, ìrù ẹ̀ ò kéré jù, ìrù ẹ̀ ò gùn jù. Eléyìí àṣejù ti wọ̀, ó tútù gùn jù. Àṣejù ò gbúdọ̀ wọ̀, ó gbúdọ̀ wà normal. Náà ẹ̀ka wò ó. Náà tẹ́ bá rántí percentage in points tí a sọ pé a máa fi ń wọn market, ṣe rí àwọn candlestick wọ̀nyí, a lè wọ̀n wọ́n. Tí a bá ti download TradingView wa àti MetaTrader wa, ẹ máa máa rí àwọn irinṣẹ́ tá a máa lò náà nínú kíláàsì lénìí. Ẹ jẹ́ ká kọ́ mú irinṣẹ́ tá a máa kọ́kọ́ lò tí a ń pè ní ruler wa tá a máa fi ń wọ̀n, tape rule wa ni. Àwọn carpenter, engineer, wọ́n máa ń lo meter rule wọ́n máa fi ń wọ̀n kan. Àwọn tailor náà ní rule náà tó máa fi ń wọ̀n kan náà. Now, àwọn doctor máa lo thermometer, kìíní bẹ́ẹ̀ máa fi wo temperature. A ní lóríṣiríṣi instrument tó yẹ kó máa fi ń wo distance, temperature, just for measurement. Now, ṣẹ̀dá wa tá à ń jẹ́ trader náà, a máa ń ṣe measurement náà nínú trading. In fact, measurement a lè ṣe ká má ṣe. Ẹ má yẹ kí ẹ̀rù bà yín, kò ń ṣe physics tàbí math làwa ṣe ń bí rárá. Gbogbo ara lè ṣe kan tí mo fẹ́ ṣe ń bí yìí. Ṣe ní irinṣẹ́ kan tá a máa ń lò ń bí, irinṣẹ́ yẹn òun ló wà ní bíbí yìí, òun là ń pè ní price range tool. Tá a bá ti mú irinṣẹ́ tó wà ń bí, màá kọ́ yín bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ máa rí gbogbo kí n tẹ̀ ń wò bí ẹ sì máa fúnra yín tó fúnra yín tẹ́ pé ó máa yé yín tẹ̀ máa fúnra yín máa lò. Ẹ má yẹ kó bà yín lẹ́rù. Tẹ́ bá ti mú kinní yẹn, ẹ wá gbé síbi tẹ́ ti fẹ́ wọn candle tẹ́ fẹ́ wọ̀n. Tó yẹ pé bí ilẹ̀ ti fẹ́ wọ̀n, ẹ gbé síbi. Tó yẹ pé òkè lẹ fẹ́ gbé lọ, ẹ wá wọn lọ sí òkè. Tó bá yẹ pé ìsàlẹ̀ ni, ẹ wọ̀n lọ sí ìsàlẹ̀. Now, ẹ máa wò báyìí. Tí má gbé síbi báyìí, ẹ kì í ṣe kó tóbi sọ́dọ̀ gbogbo wa tá à ń lo fóònù á lè yé wa. Ẹ kì í gbé sí ẹ̀hẹ́n. Ẹ kì í ṣe kí ni text ẹ̀ kó tóbi dáadáa so that a lè rí. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, yes. Now, ṣe bá wò báyìí. Now, ẹ ká ẹ kì í pa kíní eléyìí rẹ. Now, gbogbo alájọ máa ṣe iṣẹ́ ìpapọ̀ nínú kíláàsì lẹ́ni. Jẹ́ kí n yọ ilé kúrò. Ó ní ẹ̀kọ́ tá a fẹ́ ṣe, àjọ máa ṣe papọ̀ ni, so that kan tá à ń sọ bí a lè yé wa. Now, ṣe rí, tá a bá wọn orí yìí, tá wọn lọ síbi tí ó parí sí tàbí ibi tó ti bẹ̀rẹ̀, káwọn níbi tó ti bẹ̀rẹ̀, ẹ káwọn ní ibi tó rí ti bẹ̀rẹ̀ àti ibi tó parí sí. Kí nìyẹn? À ń rí 3.2. Bíbí ilẹ̀ máa wò fún measurement, 3.2 pips. Tó bá yẹ pé stocks ni, ẹ ní point. Tó bá yẹ pé commodity ni, point. Tó bá yẹ pé forex ni, pips. Tó bá yẹ pé crypto ni, ẹ lè lo percentage tàbí pips tàbí point. But majorly àwọn máa ń lo pips. Àwọn kan máa ń lo satoshi o, but generally acceptable, pips la máa lò. Pips, I mean percentage ni a máa lò, but àwọn míì máa ń fẹ́ lo point. But ti forex ní tiẹ̀, pips ni. Ti stock, point ni. Ti commodity, point ni. But ti crypto yẹn, àwọn kan sọ pé ẹ a máa lo pips, àwọn kan ní pé percentage, àwọn kan ní pé, but eléyìí tó wà universally acceptable ní percentage fún crypto. But ti forex, wọ́n bá jiyàn, pips ni. Ti stock, point ni, wọ́n bá jiyàn. Ti commodity náà, point. Àwọn kan máa ń lo pips náà. Ti index náà, point. Àwọn kan náà máa ń lo percentage náà. But eléyìí tó yẹ pé kò ń báyàn dùn another value ní forex àti stocks. Forex, pips ni. Stock, point ni. So bó ṣe wà nìyẹn. Now, ṣé wàá rí ti forex yìí, tá bá wọn ní àti abẹ́mí lọ sí òkè, 3.2 pips ni, ìyẹn orí. Now, ṣé wàá rí òfin kíní sọ fún wa wípé a sì ní how many minutes? A sì ní 16 minutes. Now, ṣé wàá rí òfin kíní sọ fún wa pé any value Tàbí oye kí oye tí orí bá ti jẹ́, ìrú gbúdọ̀ jẹ́ ó kéré jù ìlọ́po mẹ́ta ẹ̀. Tí ò bá ti jẹ́ ìlọ́po mẹ́ta ẹ̀, tàbí tí ò bá ti súnmọ́, tó bá ti súnmọ́ ìlọ́po mẹ́ta ẹ̀ díẹ̀ sí, ẹ gbàgbé ẹ̀, kò work, kò work, ẹ gbàgbé ẹ̀. Ẹ máa gbọ́ mi o, a ti ń kọ òfin sílẹ̀ o. Àwa tá a ṣe science in school, tá a ṣe physics, chemistry, biology, a ní àwọn laws. Mo sì rántí àwọn Charles laws lóríṣiríṣi, gravitational law, gbogbo ẹ̀, àwọn law lóríṣiríṣi. Now, ṣe rí àwọn law bí sọ wípé tí orí bá ti lè jẹ́ value báyìí, ìrù gbúdọ̀ jẹ́ times three tàbí kó kù díẹ̀ kó súnmọ́ times three. Now, tẹ́ bá wo orí bíi 3.2 ni. Now, ẹ jẹ́ ká ṣe ìṣirò ẹ̀. Kí ni times three 3.2 máa jẹ́?
9.6.
Ẹ ṣe. So tá bá rí bí 9, ó wà okay, 9.9 súnmọ́ 9.6, right? Now, ẹ ká wo ìrù. Now, ṣe rí, àwa bẹ̀rẹ̀ níbi ìrù yìí, àwa wọ̀n wá sí ìsàlẹ̀. Kí la ní bí? -5. Ẹ jọ̀ọ́, ṣé a mọ reason ta fi ní -5, ta fi ní 3.2, tí ó jẹ́ pé a ní minus wájú 3.2? Ta lè ṣàlàyé bẹ̀rẹ̀ fún mi?
The head was being measured upward.
Thank you. So tá bá lọ sókè, positive ni.
And the tail downward.
Tá bá lọ ìsàlẹ̀ is negative. Thank you. Ẹ lè bá mute mic wa. Now, ṣe rí, kí la ní bí -5? Ó yẹ ká ní bí -9 tàbí bí negative eight point something tó jẹ́ pé a lè approximate sí 9.
Device using a screen reader. Turn on narrator by pressing Windows plus Control plus Enter.
Bá mi shut bá mi shut okay, àti shut it down. Now, ṣe rí, ó gbọ́dọ̀ fún wa níbi something like bí 8.5 tó jẹ́ pé a lè approximate sí 9, tàbí tó jẹ́ bí 9, tàbí tó jẹ́ bí 9.6 yẹn. Tí ò bá ti wà ní range yẹn, gbàgbé ẹ̀, lè trade ẹ̀, kò qualify as a pin bar, as a bullish pin bar tàbí as a bullish hammer tàbí Pinocchio, kò qualify. So kí la máa ṣe? A máa fagilé, a lè trade ẹ̀. Tẹ́ bá trade ẹ̀, probability ẹ̀ low, agbára inú ẹ̀ low, bí ó máa fail yín, probability ẹ̀ high, because nínú trading, probability ni à ń bá ṣiṣẹ́. Tí probability bá ti pọ̀ tó ń support nǹkan tá a fẹ́ ṣe, ó ń sọ fún wa pé a ní reasons tí ó pọ̀ láti jẹ́ kí ìpinnu wa kó lọ sí ìmúṣẹ. But tí probability bá ti kéré ju probability pé kò ní, fún àpẹẹrẹ, a fẹ́ rà, probability sọ fún wa pé ó máa rà, ó jẹ́ 5, probability pé kò ní rà, ó jẹ́ 2. Now, 5 yẹn ó higher ju 2, so probability pé ó máa rà yẹn ó high, òun la máa tẹ̀lé. Now, tá a bá fẹ́ rà, tí probability jẹ́ 5, tí probability pé kò ní rà ó jẹ́ bí 7, a gbúdọ̀ rà because probability pé kò ní rà ó pọ̀ ju eléyìí tó máa rà. Now, probability tó wà níbí ni pé orí yìí 3.2 ni. Now, ìrù ẹ̀ 5, probability yẹn ó low, kò bá òfin tá à ń lò mu, so a lè lò, ẹ gbàgbé ẹ̀. Náà, ẹ ká wo eléyìí tó wà níbí. Ẹ ká wo ní àti ibi bíi lọ sí òkè. Kí la ní? A ní 3.2. Now, kí là ń wá? Bíi 8.5, 9 tàbí 9.6 tàbí 10 tàbí bíi 12 náà wà òkè. A lè rí times four náà, kò burú. Ṣẹ̀rí lè báyìí, 9, eléyìí wà acceptable, a lè lò. Now, ẹ ká wo the third one. Third one ní àti bí 3.2 náà ló máa fún wa náà. Jẹ́ ká wo ní àti bí 12, eléyìí sì wà òkè. Now, ẹ ká wo another example. Ẹ ká wo another example. Yes. Ẹ̀hẹ́n. And copy and paste eléyìí, so the same value ló máa fún wa. 3.2 ní eléyìí. Now, jẹ́ ká wo ìrú eléyìí. Ok, yẹ kí n ṣe so that a lè ẹ̀hẹ́n.
Kí là níbí? Àti súnmọ́ 20. Àṣejù ti wọ̀ o, àṣejù ti wọ̀. So tí ìrù wa tí ó bá ti lè kọjá times four orí, àṣejù tí ń wọ̀, ẹ gbàgbé ẹ̀. Ó gbọ́dọ̀ máa súnmọ́ díẹ̀ sí times three, tàbí ó jẹ́ times three, tàbí ó pọ̀ ju times four. Òfin yẹn ni a máa lò ó. So ní ara àwọn òfin wọ̀nyí la máa fi mọ́lẹ̀ tó jẹ́ pé páńpẹ́ ni, because ọjà máa ní páńpẹ́ sílẹ̀ fún wa. Àwa fúnra wa la máa fọpọlọ rí wa máa wò ó, tá a máa fi ojú wa máa wò ó, tá a wò ó fínífíní. Tẹ bá mọ àwọn ológun tí wọ́n máa ń jà lójú ogun yẹn, wọn kì í rìn ẹni a ò torí wọn bóyá wọ́n ti fi mine sílẹ̀ tàbí bọ́ǹbù sílẹ̀. Wọ́n rọra máa ń rìn carefully ní ojú wọn á dẹ̀ máa ṣáná, ọpọlọ wọn náà máa ṣáná. Kò kò ṣe pé wọ́n kàn máa rìn gbúrúgbúrú gbàgbà, no. Bẹ́ẹ̀ náà ni as a trader, a máa fojú sílẹ̀, a máa wò ó. Kò ṣe pé a kàn máa sọ pé, "Ah, báyìí ní sell ní." No, kò rí bẹ́ẹ̀. Tá bá lọ ṣe bẹ́ẹ̀, a máa forí máa kó páńpẹ́ tó jà ní sílẹ̀ fún wa o. A ní bọ́ sí páńpẹ́ o. Ẹ̀hẹ́n. So bí ó ṣe wà ní, and then apá ìsàlẹ̀ ni a ti máa lò ó, kò ń ṣe apá òkè. Ṣe wá rí kan tí mo yàtọ̀ yìí, a tún wá ní opposite ẹ̀. Ṣe wá rí opposite ẹ̀ yẹn? Opposite ẹ̀ yẹn báyìí ló ṣe máa rí. Ó máa yẹ kí ni ó ìrù ẹ̀ máa wà ní òkè. Ẹ mọ̀ pé abẹ́ ní ìrù ẹ̀ wà, ṣùgbọ́n opposite ẹ̀, ìrù ẹ̀ máa ṣe kí ni? Ó máa wà ní òkè bẹ́lẹ̀ yìí. Lẹ́yìn sẹ́kẹ́ sáré wá wo opposite ẹ̀ yẹn. Opposite ẹ̀ máa rí bẹ́lẹ̀ náà. Ẹ̀kẹ́ sáré padà sí yẹn. Ṣẹlẹ̀ lè tí mo yà yìí, colour orí wọn yìí ò matter. Ó lè jẹ́ red o, ó lè jẹ́ green, colour ò matter, but tá a bá ti di pé green ni, ó lágbára ju red, túmọ̀ ẹ̀ nìyẹn. Now ẹ sáré lọ wo opposite ẹ̀. A máa words and opposite, yes. Now tá a bá wo eléyìí tí ó wà ń bí now, a ní ìrù ní orí ẹ̀, ìrù yẹn ní ẹ̀hẹ́n. Now tá a bá ti rí bẹ́lẹ̀, akọ́ wọn pókè o, eléyìí 3.2 ni, ìrù ẹ̀ gbọ́dọ̀ fún wa níbi 9 tàbí kó máa súnmọ́ 9. Eléyìí ò súnmọ́ kọ́tà ń wá, a lè lò. So ẹ ká ṣe àṣì eléyìí tó yẹ pé a lè lò. Ẹ̀hẹ́n, lẹ́ka wọ̀n báyìí. Ṣẹ̀rí báyìí, ó ti pé. Now ṣe rántí wípé àwọn candlestick wọ̀nyí, àti lè sọ wípé à candlestick báyìí báyìí ló máa jẹ́ o, àfi tí time frame yẹn bá ti complete o. Tó bá yẹ pé orí one hour ni ẹ ti ń wò ó tó sì ń form, ẹ tí lè fún lórúkọ o. Àwọn èèyàn máa sọ pé ṣé ìṣísẹ̀ kan ló wà láàrin ikú àti ìyè? Bẹ́ẹ̀ ni, ní àárín one seconds èèyàn lè sọ ẹ̀mí nù, láàrin one seconds náà èèyàn lè fo ikú. So one seconds tó kù nínú ọjà, ẹ máa ṣe sùúrù ẹ kó pé o. Tẹ́ bá wo time frame tí a wà yìí, 5, 15, 5 minutes ni. Irú candlestick tó ń form wíbá yà lè fún lórúkọ o. Ó dìgbà tí 5 minutes bá ti pé, tari pé ó ti bọ́ sí orí ìmí tí mi ti ń form láti sọ pé yes, orúkọ báyìí la máa fún candlestick yìí. Torí kan táwọn òun bí ó lè ṣe kí ni, ó lè padà sí bearish candlestick. So àjẹ́ kí time frame yẹn kó pé. Tó bá ti pé làwa sọ pé yes, a ti rí àṣẹ kí ni, as irú kan báyìí tó ń form. Now orúkọ la máa pe candlestick yìí. Àwọn kan máa ń pè ní shooting star, àwọn kan ní pé inverted hammer, àwọn kan ní pé inverted pin bar, tàbí wọ́n máa ní bearish pin bar. Now ẹ yẹ kí n kọ orúkọ ẹ̀ sílẹ̀ fún yín. Àwọn kan ní pé shooting star, shooting star. Àwọn kan máa ní pé bearish pin bar. Àwọn kan ní pé inverted. Ilé tó bá wù yẹn lè pè ń bẹ̀, but èmi máa ń pè ní bearish pin bar. Bearish pin bar ló máa ń ṣètò yá sí ẹnu èmi. So a ní 7 minutes more. So àwọn kan máa ń pè ní shooting star. Ilé tó bá wù yẹn lè pè, ẹ lè pè shooting star. Bẹ́ẹ̀ mi ò fẹ́ máa ń pè ní hammer àbí inverted hammer. Èmi máa ń pè ní bearish pin bar tàbí ká sọ pé shooting star, but ẹ bá wù yín, ẹ lè pè ní inverted hammer. Ilé tó bá wù yín ni. So bí ó ṣe wà nìyẹn.
Now, òfin ta kà fún bullish náà la máa kà fún eléyìí náà. Irú ẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí ni? Times three, ó pọ̀ jù times four, kò gbọ́dọ̀ kéré ju three. Tó bá máa kéré ju three, kó máa súnmọ́ approximation of three. So bí ó ṣe wà nìyẹn. Ó lè ní ìrù díẹ̀ ní abẹ́. Now, kí ni òfin ìrù abẹ́ ẹ̀ tàbí ìrù orí ẹ̀ máa ń sọ? Torí ìgbà míì tá a bá rí i pé ó ní ìrù bẹ́lẹ̀ yìí, a lè máa wò pé ó mà ní ìrù, ẹ lè pé bẹ́ẹ̀. Òfin ẹ̀ sọ fún wa pé ṣe rí ìrù yìí, tá a bá pín orí ẹ̀ sí bí ọ̀nà mẹ́rin, ìrù orí ẹ̀ kò gbúdọ̀ kọjá ìdá sí mẹ́rin. Ẹ ká sọ pé bí orí ni, tó bá máa ní ìrù, length ìrù ẹ̀ kò gbúdọ̀ kọjá ìdá kan, dá mi pé ìrù yẹn kò gbúdọ̀ kọjá one quarter the size of the head. Eléyìí là ń pè ní head o, eléyìí là ń pè ní head o. So ìrù yẹn kò gbúdọ̀ kọjá one quarter size orí. So tí orí bá jẹ́ four, ìrù ó gùn jù kò gbúdọ̀ kọjá 1 pips. Tí orí bá jẹ́ 10, ó gùn jù, ìhó orí ẹ̀ tàbí ìhó abẹ́ ẹ̀ kò gbúdọ̀ kọjá 2.5. Ṣùgbọ́n ìrù ẹ̀ máa ṣe kí ni? Ó lè wọ 30 tàbí 40, but kò gbúdọ̀ kọjá 40. Ìrù ẹ̀ lè wà níbi 25. A lè approximate five sí two kó dá 30. So ìyẹn tó wáyé pé 2.3 tá a bá fi sí decimal places. So bí ó ṣe wà nìyẹn. So now, abala ìbéèrè ni a wà yìí tó ra ní 4 minutes more. Ṣé àwọn kan tí mo sọ ní kíláàsì ṣó yé wa? Kò yé mi, ẹ nawọ́ sókè. Kò tẹ́sọ lé ní kò yé mi o, ó dàrú o, ó ti complex ju, ẹ nawọ́ sókè. Ókè, Mr. Lálẹ́kan, kí ni òye yín bẹ́ẹ̀? Ẹ yẹ ká mọ̀.
Yeah, bá torí pé mo wo, because for me to build on the last lecture, everything she look like magic to me. Probably bí a ti máa wo fídíò yẹn, máa tún ní better
Tẹ bá ti wò tẹ bá ti wò ayé yín, fídíò yẹn ní foundation, òun ní foundation tá a sọ nípa high, low, open, close, body, tá a sọ pé OHLC. Tẹ bá ti wò ayé yín, tí ò bá ayé yín, ẹ béèrè béèrè ní next class. Now, Mr. Tajudeen, ẹ̀yin náà náwó sókè, ẹ béèrè béèrè yín, Mr. Tajudeen.
Ó dàbí pé ìbéèrè kan náà ni àjọba lèmi náà béèrè, torí mi gan ò wo, torí mo kàn ń fà ìdí àgbé.
Ọ̀rọ̀ ẹ má worry, ẹ má worry. And then náà yẹ kí n kọ́ notice wa, ó ṣeé ṣe ká máa rí pé àwọn fídíò tá à ń fún wa pé ẹ rí pé wà public. Ṣe class tá à ń ṣe introductory ni. On the fourth class, àwọn fídíò wa kò ní wà public mọ́, ẹ̀yin nìkan lẹ máa máa wò ó. So public, ẹ máa rí pé ah, but class tá a ṣe, wọ́n upload ẹ̀ sí YouTube now, àwọn èèyàn dẹ̀ ń wò free. Ẹ má worry, introductory, bẹ́ẹ̀ ni pé a ní textbook. Ṣé preface ni àbí preface? Ẹ wá fi gbogbo àwọn topic tá a máa ṣe, àwa ní pé ó yá, ẹ wo àwọn titles, àwọn preface, ẹ wo gbogbo àwọn topic tá a máa ṣe. So ìyẹn ò túmọ̀ sí pé a ká gbòwe yẹn tán o. So post kẹ́ máa rí pé àwọn fídíò no introductory ni, a kàn create awareness ni pé àwọn tí ó mọ̀ pé irú kan báyìí pé ó ń lọ, kí wọ́n lè mọ̀. So once we get to the fourth class, wọn ò lè máa rí àwọn fídíò yẹn wò mọ́ o. Tí wọ́n bá tiẹ̀ máa rí wò bí a nínú one hour class, wọ́n lè rí bí 6-7 minutes wò, a máa cut it out. Bóyá a sọ wípé tẹ bá fẹ́ wa mọ́tò yìí, ẹ máa jókòó síbí, ẹ máa fa eléyìí, ẹ máa ṣí bọ́tìn yìí, ẹ máa ṣe eléyìí, ẹ wá gbé sí eléyìí. But tán bá fẹ́ wò ó, tẹ bá fẹ́ wa mọ́tò yìí, tẹ bá ti jókòó, àákọ́ tiẹ̀. So bí ó ṣe rí nìyẹn. So content yẹn wà protected. So just to let us know about tàbá ń tẹ́ pé àwa tá ti ń ṣàkíyèsí yẹn. So bí ó ṣe wà nìyẹn. So ṣáàtú ní ìbéèrè míì? Ṣé ìbéèrè míì wà? Gbogbo ẹ̀ yé wa, right? Kò sí ìbéèrè. Now, mo wá fún wa ní assignment. Ẹ jọ̀ọ́, ẹ ká lọ ya pin bar wa jáde, ká yà á sínú paper, ká fi fóònù wa snap ẹ̀, ká send ẹ̀ sí wa nínú Telegram wa, 09060201255, +2349060201255. Ẹ̀yin tẹ̀ bá ń ṣe ọmọléèwé wa, tẹ̀ bá lọ ń wo fídíò, tẹ̀ bá lọ ń snap picture sí wa, ní dá yín lóhùn o. Àwọn student wa tó wà ní class, a ti fún wọn ní icon, verified icon sí orí profile wọn. So any message tó bá ti wọlé, tó bá ti gbé verified icon jáde, ignore ni, archive ni.
So tẹ́ bá ń ṣe student, tẹ́ bá lọ ń ṣe assignment, ẹ̀ kàn send ẹ̀, ẹ̀ kàn ṣe sí òfo, sí afẹ́fẹ́ ni o. So the next class, ẹ jọ̀ọ́, ẹ submit pin bar yín, ẹ submit doji yín, ẹ submit àwọn candles tí a ti ṣe, ẹ ya ọgbọ ẹ, kẹ́ send ẹ̀ sí wa ní Telegram. Ẹ ṣe, ẹ gba copy class yìí náà, a máa edit ẹ lọ́wọ́, a máa send ẹ̀ fún yín. Thank you. Charles Empire Trading Academy ló ní pé kẹ́ wá ìmọ̀ lọ, ẹ wá ìmọ̀ lọ pé ẹ máa ṣe forex, ẹ máa ṣe crypto, ẹ fẹ́ máa ra ìpín sí stocks market ni, ẹ wá ìmọ̀ lọ. Commodity ni, ẹ fẹ́ trade gold ni, oil ni, natural gas ni, ẹ wá ìmọ̀ lọ. Index ni, ẹ wá ìmọ̀ lọ. So these are online class. Ẹ ṣé. So a tún máa pàdé ní ọjọ́ Friday, 7 p.m. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe jẹ́ ká miss class yẹn. Tá a bá miss náà, má worry náà, a máa fún yín copy class yẹn. Ẹ ṣé, thank you. So tá a bá ní ìbéèrè, tá a bá ní personal questions, a lè béèrè nínú community wa. Ẹ ṣé.